Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Mo sì kí gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi accuse ni ẹ máa ń fún Kàbísanra pé ṣé o jẹ́ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni, ṣé o jẹ́ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni. Kọ́lọ́run kó jọ kó má ṣaláì ṣe àánú wa. Mo sì máa ń sọ ní gbogbo ìgbà pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ó kàn mí torí pé àáfàá mi ni ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Shehu Sheikh Dr. Talaha Yunus Ayélára second. So ó jẹ́ kí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kàn mí dáadáa. But mo kàn fẹ́ kí gbogbo wa kí a mọ̀ àwọn nǹkan kan. Àkọ́kọ́, Kàbísanra ò wá láti sọ pé òun fẹ́ wá da ìlú Ògbómọ̀ṣọ́ rú. Torí pé tẹ́ bá lọ wo gbogbo fídíò tí Kàbísanra ń ṣe, ẹ lè rí àpẹẹrẹ pé ìdàlúrú kan wà ńbẹ̀. Mo wá ń fàsìkò yìí, mo fi ń kí bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ìlú ò sì ní dàrú mọ́ yín lọ́wọ́. Ṣe rí, kí Ọlọ́run kó jọ kó má ṣaláì ṣàánú wa. Gbogbo èèyàn ń pariwo àwọn ìmọ̀ọ́mù, igun ìmọ̀ọ́mù, àwọn ni wọ́n ń da ìlú rú. Mo rí ń dá sí gbogbo wa lójú báyìí pé kò sí ìtó kan àwa tá à ń tẹ̀lé ìmọ̀ọ́mù pẹ̀lú ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Ní ìsìn lẹ́ẹ̀ fi máa wá rí i pé àwọn wo ló ń da ìlú Ògbómọ̀ṣọ́ rú gangan. Àkọ́kọ́ nínú àwọn àpàtàkì tí wọ́n ń dà ìlú Ògbómọ̀ṣọ́ rú, òun ni Yusuf Ọládayọ̀ tó pera rẹ̀ ní Ọ̀rọ̀kù tó pọ̀, àbí Kọ́dírì Yusuf Ọládayọ̀ tó pera rẹ̀ ní Ọ̀rọ̀kù tó pọ̀, tẹ́gbọ́n rẹ̀ ń gbé nílùú Kaduna. Ṣe rí àwọn méjèèjì, àkọ́kọ́ nínú àwọn àkọ́kọ́ tí wọ́n ń da ìlú Ògbómọ̀ṣọ́ rú nìyẹn. Mo sì ti sọ tipẹ́tipẹ́ torí pé ṣe rí Ọ̀rọ̀kù tó pọ̀ yìí kò níbi kankan tí ń gbé. Inú mọ́sálásí ni wọ́n ń gbé tẹ́lẹ̀. Ibẹ̀ owó oúnjẹ, owó mọ́sálásí ni wọ́n fi ń jẹun. Bóyá òun náà wà náà tí wọ́n ń gbé àpótí fíṣẹ̀bílì láì. So àmọ́ ńgbà tí mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ dé, gbogbo jẹkújẹ yóò bọ́ sí wọn lẹ́nu mọ́. Ìmọ̀ọ́mù ò sì lé ẹnì kankan nínú mọ́sálásí ọjà Àgbó. Tẹ́ bá wá wo èyí tó ṣẹlẹ̀ sí bàbá wa Àmọ̀tẹ́kùn Oòduà, lẹ́ẹ̀ fi máa mọ̀ yìí pé àwọn gangan ni mọ̀dàrú èèyàn. Òkè nígbà tí ẹ sọ wípé nígbà tí bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí tí wọ́n pe meeting gbogbo ọmọ ìlú, ẹ jọ̀ọ́, kí ló wá dé tẹ lọ́ attack ọmọ inú ìlú? Kódà kó jára àta gan ló wá, tó bá ti jẹ́ pé ó ń gbénú ìlú yẹn, gbogbo wọn ní bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ pé ẹ wá lọ́ attack èèyàn. Àwa mú káwí Jamiu Ọládayọ̀ wá ń post sí page ẹ̀ wípé irọ́ ni ó ń pa, kó mú evidences wá. Èmi wá fẹ́ sọ fún ẹ Jamiu pé èmi rí evidence. Lára evidence ni tó bá wo ọ̀gbẹ́ni tó kọ write up yìí, ìwọ náà wò page ẹ̀, ó ti rí. So definitely wọ́n pẹ̀lú tí wọ́n jọ na, tí wọ́n jọ attack Àmọ̀tẹ́kùn Oòduà nìyẹn. That's my evidence, because tí ò bá sí ń bẹ̀, kò ní kọ irú write up yìí o. Ẹ wá ní ẹ ìgbà tí lọ́ba níkà tó náà wọ́n ní kàn ṣe, ó yẹ kàn ṣe fídíò. No, àwa jẹ́ ó yé àwọn èèyàn ní pé irọ́ ló ń pa tí ó torí pé ó yẹ kó ṣe fídíò. But tẹ bá wo write up tí ọ̀gbọ́n ní ìkan, lótìítọ́ ni ohun tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Tó bá yá, ẹ máa wá sọ pé àwa là ń dà lúrú, àwa là ń bàlú jẹ́. Ṣẹ́yìn náà ti ń rí báyìí? Tẹ bá sì lọ wo gbogbo under comment section wa ní gbogbo ìgbà tí n bá post, ẹ lọ wò ó, àwọn tó ń dà lúrú lẹ máa bá ń bẹ̀ tí wọ́n máa ń kíní kan kíní kan. Post fídíò méjì kan, mú mọ́mọ́ post ẹ̀ ni kẹ́ lè wo ìgbà tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti ń wá àtúnṣe.
Ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Kí là máa bára wa jà sí ní ìsìn?
For past 3 years ago ni Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti ń wá àtúnṣe lórí ìlú, àmọ́ ẹ̀yin ò ní rí yẹn sí ẹ̀. Tí ìmáàmù bá wá sọ nǹkan kan àbí bóyá nǹkan kan, ìmáàmù ò sì bẹ́yàn kankan wí, ìmáàmù ń ṣe wáàsí tiwọn ni. Ìgbà ilẹ̀ wàá mọ̀ pé ẹ̀yin náà ń bá wí.
Ìyẹn lẹ́wàá post ẹ̀ wá tag pé ẹnìkan ló ń bá wí, ẹnìkan kan ló ń bá wí. Àkọ́kọ́, bàbá wa kábíyèsí, àwọn kan náà rán gbogbo yín níṣẹ́ wípé ó dá, ẹ lọ attack lágbájá, ẹ lọ attack tàmẹ̀dù. Ó dá nígbà tí ó dá ẹjá jọ bira wa léèrè, tá a jọ pera wa lọ́mọ Yorùbá, ṣé bá a ti fẹ́ gba Yorùbá Nation náà rèé? Tẹ́yìn ọmọ ìlú ń ríra yín bí ọ̀tá, ẹ sì máa wá ṣàbòsí lórí social media. Gbogbo àwọn òpònú bíi tiyín náà, wọ́n máa wá gbọ́rọ̀ yín, wọ́n máa wá ní káre ọmọ ọ̀dọ̀ rere káre. Ẹ lọ attack èèyàn, ṣe fẹ́ pa ni? Tàbá sì ń sọ wípé ẹ̀ ń attack wa, ẹ̀ ń attack ẹ̀ ni. Ó dáa, èyí tí blogger yìí sọ nísìnyí, ṣé irọ́ la pa? Ṣé irọ́ ló pa? Tá a bá sọ pé ẹ ìtàmọ̀tẹ́kùn sọ irọ́ ló pa, ìtàmọ̀tẹ́kùn sọ irọ́ ló pa, ó dáa, write up tí blogger yìí ṣe tó kọ yìí, ṣé kò tí wọ́n pò tọ́ ni? Náà ó máa fẹ́ defend pé òun kọ́ lòun bá wí. Ah, ó ti fi hàn náà. Èèyàn sọ pé wọ́n attack òun, òun bọ́ sí page ẹ̀ pé àwọn blogger tí wọ́n pè tán lọ ganu sí, wọ́n jẹ ìyà. Ẹjẹ́ àjọ sọ̀nà, ẹjẹ́ àjọ gbé sí sense. Tẹ́ bá sì wọ ẹnì yìí dáadáa, tẹ́ bá lọ wo page ẹ̀, Christian ni. Now wọ́n wá sọ pé wọ́n fẹ́ dá Gẹ̀ẹ́sì sílẹ̀. Ó dá, Christian sí Christian, wọ́n ń ta, wọ́n attack ara wọn nítorí pé kí ni o? Christian kan support ìmọ̀ọ́mù, Christian kan ò support ìmọ̀ọ́mù. Ó dá, ẹjẹ́ àjọ bira wa léèrè. Ó dá, kọ sí comment section, kí ni ìmọ̀ọ́mù ṣe? Ọ̀rọ̀ bàfin ọ̀sẹ̀ pé nìkan ẹ̀ ọ́ní ẹ̀ kì í evidence dà. Ó dá, nísìnyí nígbà tí mo fẹ́ bá Ṣùbẹ́rù sọ̀rọ̀, mo ní ìwọ Ṣùbẹ́rù, ìwọ ni mò ń bá wí. Ó dá, Jamiu lọ́ba, Jamiu Ọládàyọ̀ nísìnyí, ṣé bí mo dárúkọ ẹ̀ báyìí? Kọ́dírì tó pera rẹ̀ ní ọ̀rọ̀ kù tó pọ̀, ṣé bóun ni mò ń dárúkọ yìí? Àbí bóyá Yusuf dẹ́ ni ló ń jẹ́, èmi tí ẹ̀ mọ̀ tọ́wọ́n méjèèjì ń jẹ́. Ṣé bóun mò ń dárúkọ ọ̀rọ̀ kù tó pọ̀? Ṣé bóun méjèèjì mò ń dárúkọ yìí? Nígbà tí mo mọ̀ pé wọn ni mò ń bá wí. Ẹ̀yin á ní ẹ kíní kan ló ń bá ṣẹ́yìn ò mọ̀ pálábùsí ló wọ́n ni. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ gbọ́ mi dáadáa. Wàláhì tàláhì súnmọ́ bí láì, gbogbo àwọn tẹ́ ẹ rí tẹ́ ẹ ní wọ́n sọ pé tọba làṣẹ, wàláhì irọ́ náà ń pa. Wàláhì, mo fi títóbi Ọlọ́run búra, ìmọ̀ọ́mù nìkan náà like ọba jù.
A sì fẹ́ sọ fún gbogbo àwa tá a jẹ́ ọmọlẹ́yìn wọn gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn dáadáa, alẹ́ adùn, ká ṣe déédéé pẹ̀lú ọba yìí o, ká má ṣì wọ́n lọ́nà o. Gbogbo àwa tá a máa fún wọn mọ̀ràn, gbogbo àwa tá a jólóyè ọba pátá, tèmi náà jẹ́ kan nú ẹ̀, a gbọ́dọ̀ torí ipa láǹfààní sọ́ba ká wá ṣì wọ́n lọ́nà. Ẹ jẹ́ á ṣe déédéé níbi ọ̀rọ̀ tá a máa bá wọn sọ. Ẹ jẹ́ á ṣe déédéé níbi ìwà tá a máa bá wọn hù. Ẹ jẹ́ á ṣe déédéé níbi tó lè tọ́ wọn sọ́nà. Bá a bá ṣe ọmọ ọlọ́mọ lọ́nà tó fi ṣìnà, wọ́n gbàgbé pé wọn náà bímọ o, ó ti.
Ẹbí wọn léèrè ní kí ó tó di pé bàbá wa kábíyèsí di kan, tó di pé wọ́n emerge as a king of Ògbómọ̀ṣọ́ land, àdúrà arúwo ni Pàràkòyí máa ń ṣe tán bá lọ sóde? Tó bá já wa mọ̀ yìí pé ó máa rí báyìí, àwa á ti gbé, àá ti máa tọ́jú fídíò wọn, á ti máa tọ́jú fídíò wọn gbà náà. Kò síbi tí Pàràkòyí lọ, kò síbi tí gbogbo wọn lọ. Wọn á ní ẹ Ọlọ́run jọ̀ọ́, jẹ́ ká ẹ tá a bá máa yan ọba tuntun, jẹ́ ó jẹ́ mùsùlùmí. Bọ́tí bí Pàràkòyí ṣe ẹ bí wọ́n léèrè, kó fi gbogbo, kó gbé Kùránì báyìí, kó fi búra pé òun ò sọ bẹ́ẹ̀. Ẹ gbogbo wọn ní ẹ ní kán gbé Kùránì pé wọn ò sọ bẹ́ẹ̀. Ṣebí Kùránì náà máa ń sábà fi búra. Bàbá kábíyèsí, tọrọ ìbá lè dọ́dọ̀ wọn, inú mi á dùn púpọ̀. Ẹ bi wọ́n léèrè, àwọn tí wọ́n sọ pé tọba láṣẹ, tọba láṣẹ yìí, kí ni wọ́n ń sọ ńgbà náà? Tó já sí pé tí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ bá débẹ̀, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ máa ń dá mọ́ wọn lẹ́nu ní wípé irọ́ o, ẹni tó bá máa débẹ̀ tára máa fi tu gbogbo ìlú nìkan lòun fi yàn síbẹ̀. Ẹ má sọ wípé ẹlẹ́sìn kan. Wàláhì, bí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sì máa ń sọ nù. Ẹ bi wọ́n léèrè. Àmọ́ nítorí wípé wọ́n ti tètè dọ́dọ̀ kábíyèsí síwájú mọ́ọ̀mù, wọ́n ti parọ́ fún kábíyèsí lóríṣiríṣi. Eléyìí ló bí wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. So ìmọ̀ọ́mù ò ní rọ́bà fín láéláé. Bẹ́ẹ̀ náà làwa tá à ń tẹ̀lé ìmọ̀ọ́mù àní ẹ̀fà rọ́bà fín, torí wọ́n ní arọ́bà fín lọ́ba ń pa. Gbogbo èyí tẹ́ ẹ rí tí wọ́n ń sọ lórí social media yẹn, ẹni kan mú evidence wá, wọn ò ní rí mú wá. Lóòótọ́, èèyàn ò ní ṣaláì má ṣe bí èèyàn lọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ rí, torí pé kí ni Ẹlẹ́ran ara ni gbogbo wa, kò sẹ́ni tí wọ́n máa ti abẹ́rẹ́ gún tí ò ní pariwo. Ìyẹn kò sọ́gbọ́n kí irú yẹn má ṣẹlẹ̀. Àmọ́ kí ló kó kí gbogbo ọwọ́ àwọn ọ̀rọ̀ yẹn tó máa ṣẹlẹ̀, gbogbo èyí tí mọ̀ọ́mù ti ṣe síwájú síwájú tí wọ́n fi ń wá àtúnṣe, àtúntò, àtúnṣe, àtúntò, kẹ́hìn ẹ̀yìn yìí tó da gbogbo ẹ̀rú ń kọ́ ẹ̀yìn ò.
A sì fẹ́ sọ fún gbogbo àwa tá a jẹ́ ọmọlẹ́yìn wọn gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn dáadáa, alẹ́ adùn, ká ṣe déédéé pẹ̀lú ọba yìí o, ká má ṣì wọ́n lọ́nà o. Gbogbo àwa tá a máa fún wọn mọ̀ràn, gbogbo àwa tá a jólóyè ọba pátá, tèmi náà jẹ́ kan nú ẹ̀, a gbọ́dọ̀ torí ipa láǹfààní sọ́ba ká wá ṣì wọ́n lọ́nà. Ẹ jẹ́ á ṣe déédéé níbi ọ̀rọ̀ tá a máa bá wọn sọ. Ẹ jẹ́ á ṣe déédéé níbi ìwà tá a máa bá wọn hù. Ẹ jẹ́ á ṣe déédéé níbi tó lè tọ́ wọn sọ́nà. Bá a bá ṣe ọmọ ọlọ́mọ lọ́nà tó fi ṣìnà, wọ́n gbàgbé pé wọn náà bímọ o.
Sọ nítorí ẹ lọ sóde Pàràkò yìí fẹ́ máa ṣe bí imam ẹ Yusuf Ọládayọ̀, àbí bóyá Yusuf ẹ Kọ́dírì Yusuf, àbí kí ló pe ẹbí ìtẹ́ morúkọ ẹ̀, ọ̀rọ̀ kù tó pọ̀. Ìyẹn fẹ́ máa jẹun fíṣẹ̀bílìlà nínú mọ́sálásí ọjà gbó. Jamiu kẹ̀ ìyẹn wà nínú Ìkàdúná bọ̀, torí pé àbúrò rẹ̀ kò róúnjẹ jẹ mọ́ nínú mọ́sálásí ọjà gbó ni Jamiu ṣe ń dá sí ọ̀rọ̀ tí ó kàn. Ẹ̀ẹ́dẹ̀ máa wọ méjèèjì, ìyá wọn ń ráre kiri ni o. Ọpẹ́lọpẹ́ ọkọ ẹ̀gbọ́n wọn o, ọkọ àǹtí wọn ló ń bá wọn tọ́jú ìyá wọn níbi táyé wọn tó rọ́ọ̀sì dé. Ẹ sì ń sọ pé àwa là ń dà lóru. Ó dáa, kí ni tó kan ṣé ọ̀rọ̀ kù tó pọ̀? Ṣó jẹ́ olóyè ọba ni tó fi máa sọ pé ẹnìkan ló gbọ́dọ̀ wá síbi tí ọba bá ti ń ṣe nǹkan, ẹnìkan ni ò gbọ́dọ̀ wá síbẹ̀? Tó bá yẹ pé bàbá wa kábíyèsí lè jáde kí wọ́n kàn declare pé anything tí mo bá fẹ́ ṣe o, gbogbo èèyàn ni mo pè síbẹ̀, ẹ rí wípé wọ́n máa dákẹ́, ẹ rí wípé wọn ò sí lẹ́yìn ọba. Ẹ tọ́ba làṣẹ tọ́ba, irọ́ ni wọ́n ń pa, wàláhì tàlà ìsìnmọ̀bìlà, torí wọ́n rí i pé ó ń fẹ́ fọ̀ wọn ni. Kí bàbá kábíyèsí kàn sọ pé gbogbo yín o, ẹ ṣẹ̀ sì máa lọ ná, mi ò fẹ́ rí èèyàn kankan báyìí, ìlú mo fẹ́ ṣe, ẹ̀yin mùsùlùmí ẹ̀ tẹ̀sí kọ́ lọ jókòó náà, ẹ rí pé ẹ̀ ní gbọ́tọ̀ bá láṣẹ mọ́. Torí pé kí ni wọ́n gún ò nífẹ̀ẹ́ kábíyèsí. Ẹni bá nífẹ̀ẹ́ kábíyèsí kò ní máa ronú kí ìlú ó dàrú. Ṣé tó bá nífẹ̀ẹ́ kábíyèsí, wọ́n á present ẹlòmíì síwájú bàbá wa ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí pé ẹni tó wọ́n fẹ́ lò ní mọ̀ọ́mù rèé. Ẹ jẹ́ àjọ sọ̀nà ẹni tó nífẹ̀ẹ́ ìlú àwa fẹ́ kí ìlú ó pé méjì, kò ní fẹ́ bẹ́ẹ̀. Àmọ́ nítorí pé system mùsùlùmí kò yé bàbá wa ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí, kò yé wọn ni. Torí ẹ̀ làwa ṣe máa ń jáde gbogbo gbà ládẹ̀ ṣe sọ fún bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ Ṣéwù kọ́ máa wò wọ́n. Ẹ má bá bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ má bá anybody sọ̀rọ̀ mọ́, ẹ máa wò wọ́n. Tí èèyàn bá ń ṣe irú ẹ̀ tó ń mu jẹ, àwọn ní hùn. Ẹ nídìí àti máa bẹ́ nìkan kẹ wá ní ẹ̀ ń bẹ́ nìkan, ẹ máa fèsì, ẹ má fèsì fún anybody mọ́, ẹ máa ṣe wáàsí ọ̀rọ̀ Ọlọ́run yín lọ. Ó bọ́ba, ó bá àwọn Kìrìsìtẹ́nì, ó ṣe gbá kinní kan. Àwa mọ̀ pé ẹ̀ ń sọ tiyín ni. Ó dáa nígbà tí ẹ sọ pé ẹ ó bú Kìrìsìtẹ́nì, kí náà fi bú Kìrìsìtẹ́nì? Torí pé wọ́n sọ pé àwa mùsùlùmí nìkan la máa wà lìjọ́ náà. Ṣe bó wà nù báìbù bẹ́ẹ̀ pé ẹ̀yin náà máa ń sọ pé ẹ̀yin nìkan lẹ máa wà lìjọ́ náà? Ẹ̀yin nìkan lẹ ní paradíṣe. Èyàn oníkálukú lè ṣe wáàsí. Ibi tó yẹ kẹ́ ẹ ti kọ́kọ́ wò pé ok, ibo ni mọ́ọ̀mù ti ń ṣe wáàsí? Inú mọ́sálásí ni. Tàná ń bá sọ̀rọ̀? Àwọn mùsùlùmí. Kí ló fi fa papọ̀ pẹ̀lú Kìrìsìtẹ́nì? Kí ló fi papọ̀? Nígbà tó ní àwọn mùsùlùmí kan àmì àwọn Kìrìsìtẹ́nì kan ló ń dà wọ́n láàmú tó ń sọ ń gbà náà, gbogbo èèyàn ní ẹ ọ ti ọ fẹ́ dẹ́gẹ̀sì sílẹ̀ ní ọ̀nà àwọn Kìrìsìtẹ́nì kan. Èmi jáde, mo point Kìrìsìtẹ́nì tí wọ́n ń bá wí, mo point ẹ̀ jáde náà, ó dẹ̀ yé gbogbo wa. Ẹ ní sọ léyìn, ẹ ní sọ èyí tí mọ̀mú bá ṣe tó dáa yẹn, ẹ ní sọ èyí tó bá kù díẹ̀ káàtó lẹ́ẹ̀máa wá kan bí AI, ìyẹn lẹ́ẹ̀ máa sọ. Mo ṣe ok, mo ṣí gbogbo àwọn tí bàbá mọ̀mù tó ti sọ lórí pé kí ìlú ó lè tò, lórí pé ṣebí ń gbà bàbá mọ̀mù ní ẹjẹ́ àdàpọ̀, ẹ má jà ṣera wa lọ́tọ̀ọ̀tọ̀ mọ́, ẹ̀yin yìí náà lẹ jáde.
Gbogbo yín ilẹ̀ jáde tẹ bẹ̀rẹ̀ sí ní ẹ Mr Dàpọ̀, Mr Dàpọ̀, Mr Dàpọ̀. Ó dẹ̀ jájọ bira wa léèrè. Màá fún yín lẹ́xàmpù kan. Ṣé mọ̀ yí pé bá a ṣe jọ pé sọ pé a pera wa ní ọmọ Yorùbá àkọ́kọ́, mò ń gbọ́ tí à ń ṣe àdúrà kan pé Ọlọ́run jọ̀ọ́ o, tí wọ́n bá yan gọ́fìnà o, inú ìlú Ògbómọ̀ṣọ́ ni kó ti wá o, sóònù Ògbómọ̀ṣọ́ ni kó jẹ́ o. Ṣé pẹ̀lú bẹ́ẹ̀ tí ń ṣe yìí tí ò sí rẹ̀ pọ̀ yìí, ṣé ẹ̀ ní fi kó bẹ́ẹ̀ ni tẹ́ bá fẹ́ múlẹ̀ nínú gómìnà ṣá? Bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, ìlọsíwájú ìlú lẹ bá wà lù ẹ jẹ́ kó wọn gbogbo mọ̀ àáfàá kan máa lọ. Kìrìsìtẹ́nì níyín, ẹ àwọn ṣàdúrà Friday, ẹ lé gbogbo wọn dànù ná. Ẹ tẹ̀ nìkan fún yín, kán tiẹ̀ kọ́kọ́ fún yín láàyè tán. Wàláì, tí wọ́n bá fi lè fún yín láàyè oṣù 3, ẹ rí i pé kò ní sí nǹkan kan mọ́ nílùú Ògbómọ̀. Ẹ rí i pé gbogbo ẹ máa die down pátápátá, kò ní sí ẹjọ́ mọ́. Ẹ ti sọ wípé ọ̀rọ̀ ẹ̀sìn kan ló bá yín, ọ̀rọ̀ à ń fìyàn jóyè kan ló bá yín. Bí ìlú ṣe máa ní lọ síwájú, kò dẹ̀ sí pàtàkì tó lè jẹ́ kí ìlú lílọ síwájú jù ní wípé lásìkò yìí kí gómìnà jáde láti ìlú Ògbómọ̀ṣọ́. Àmọ́ ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ra ń yẹ́lẹyẹ̀lẹ yìí, àbí ó dá nísìnyí nígbà tó wọn kan bá mọ̀ pé ah, gómìnà tó fẹ́ wá yìí o, ó dàbí ó máa fẹ́ fọwọ́rá bí o, ṣọ́ máa tẹ̀lé? A wá sọ di kàkà ká má jẹ kàkà kéku má jẹ sèse, a wá sọ di kàkà kéku má jẹ sèse ká fi ṣàwàdànù. Ẹ jẹ́ tètè padà ká lọ ronú Yorùbá. Èèyàn wá síbi ohun tí wọ́n pe ìlú sí, ẹ sì lọ attack ẹ, dẹ̀ ń parọ́ pé attack ẹ. Jamiu, ìwọ tó wà ní Kaduna, ó sì ní wọn attack ẹ. Ṣé wo rí péèjì ẹnì yìí? Ó rí pé lóòótọ́ ni wọ́n attack Àmọ̀tẹ́kùn Oòduà. Ó dà, tán bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá pa náà tán silent ẹ̀, ẹ sọ pé wọ́n ṣe pa. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, àwọn èyí ń ṣe ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, àmọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, aráàlú Ògbómọ̀ṣọ́ ni mí. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká ran ọba yìí lọ́wọ́ o, gẹ́gẹ́ bí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ṣe sọ. Ẹ má jà bàtà yé, ẹ má jà bà yé ara wa jẹ́ nítorí ọ̀tẹ̀. Ẹ má jà tàbùkù bára wa nítorí àbòsí. Bàbá wa Ọba Ghandi ò rán anybody yín níṣẹ́. Ó lè jìbìtì nítorí tẹ́ fẹ́ jẹlẹ̀ ń bá kiri ni. Tẹ́ bá láṣẹ o, tẹ́ bá ní kinní kan, ẹ ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ bàbá wa Ọba Ghandi Afọlábí. Tẹ́ bá nífẹ̀ẹ́ wọn ni, ẹ ní máa lọ bá wọn kan jà. Ṣé mọ̀ pé bí ẹnìkan náà ṣe wá sí mọ́sálásí níjó ní ìnìyẹn tó wá ẹ̀ tó ń pe bọ̀bọ́ òun ní ṣé Kazeem àbí kí ló ń jẹ́ ńgbà náà, Jamiu náà ló ń jẹ́, tó wá na àwọn èèyàn mọ́nú mọ́sálásí pé ẹ tọ́ba láṣẹ, tọ́ba láṣẹ, tó jẹ́ sí pé Ọlọ́run ni ò ní kó pa àwọn ẹni ẹlẹ́ni. Ẹ̀dẹ̀ ń dààmú bàbá Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí. Ẹ̀yin lẹ da ìjà yìí, lẹ sọ ìjà yìí, ẹ̀yin lẹ sọ ọ̀rọ̀ yìí tó di ohun tó fẹ̀ tó báyìí. Ẹ̀yin náà sì mọ̀ pé ẹ̀yin lẹ bàlú yìí jẹ́, ẹ̀yin náà sì mọ̀ pé ẹ̀yin lẹ ń dàlú yìí rú lábẹ́lẹ̀, torí pé ẹ ti mọ̀ pé táwọn kan bá ráàyè súnmọ́ bàbá Ọba Ghandi, wọ́n á tàṣírí yín sáyé. Ẹ ṣe títí títí, ẹ block bàbá wa Èjìdé láti má dọ̀dọ̀ bàbá wa Ọba Ghandi, ẹ block Ìmáàmù Ògbómọ̀ṣọ́ láti má dọ̀dọ̀ bàbá wa Ọba Ghandi, àtàwọn olóyè míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé? Èèyàn fẹ́ tòlú ẹ̀ ń torí pé selfish interest tàpó ti yín, ẹ sì fẹ́ kí ìlú ó tò. Gbogbo àwọn èèyàn ńláńláńláńlá tó lè gbé dáadáa wọnú ìlú, torí selfish interest ti yín, ẹ ti fẹ́ fi jẹ́ kọ́wọn èèyàn máa sá lọ. Mo ní brọ́dà wa kan, èmi àti wọn jọ sọ̀rọ̀ ní òní ìyàwó ni àwọn dẹ̀ fẹ́ pé ọmọ Ògbómọ̀ṣọ́ làwọn, àwọn fẹ́ establish sí Ògbómọ̀ṣọ́ pé, but gbogbo bọ́n ṣe ń ṣe yẹn kíní kan. Ó ní èmi ò mọ nǹkan kan ń pa ẹ o, pé but tán bá lè pe ìmọ̀ọ́mù bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, wọ́n máa lead wọn through. Ẹ imagine ìlú tí wọ́n ti díyàn kó tún máa bẹ̀rù àti inú òun fẹ́ wá dá nǹkan lẹ̀. Bàbá Ọba Ghandi ń tẹ̀ mọ́ ilé tí pé gbogbo yẹn, ẹ rí pé ẹ kàwé, ẹ rí pé ẹ kàwé, ẹ rí pé ẹ kàwé. Wọ́n ń tẹ̀ mọ́ wa létí gbogbo gbà. Ẹ ti mọ̀ pé ẹni tó fẹ́ wá ṣe nǹkan ni. Ẹ sì mú ọgbà àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ sì jẹ́ kí gbogbo ẹ̀ kó dàrú, kó pín, kó fẹ́ pín méjì. Bó tiẹ̀ jẹ́ pé mo gbọ́ voice kan tí ẹnìyẹn sọ pé bàbá Ọba Ghandi fúnra wọn ni wọ́n pín ìlú sí méjì. Ẹ̀gbẹ́ a lè sọ bẹ́ẹ̀, a lè sọ bẹ́ẹ̀. Reason tá a fi lè sọ bẹ́ẹ̀ ni wípé tá a bá sọ pé bàbá Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí ni wọ́n pín ìlú sí méjì, Ẹ mi ń wò ó pé bí èmi ṣe wò ó lọ́dọ̀ tèmi ni wípé ó dàbẹ́ ní pé a get nǹkan yẹn right. N tèmi kọ̀ rí tí bàbá wa ṣe ń bẹ̀ ni pé ó yẹ kó kọ́kọ́ ṣe sùúrù náà, ká wá fojú sùnùkùn wò àwọn tí wọ́n wá yìí. Kí ló dé tí wọ́n wà nígbà bàbá tàná? Ó ṣe jẹ́ ńgbà tí bàbá tàná kú náà wá bá mi. Ẹ wọ́n náà wọ́n support mi, ṣọ́wọ́n náà gbé mi débẹ̀ ní? Ṣé kì í ṣe Ọlọ́run ló gbé mi débẹ̀ ni? Ó yẹ kí bàbá wa kọ́kọ́ wò ná. Ìfẹ́ èèyàn jẹ́ oyè láàfin tán lọ fi Àbíbù jẹ oyè míì ló dá, ló túbọ̀ mú kinní yẹn tó túbọ̀ ràn lọ́wọ́ tó báyìí. Ẹ ọ bú ọba kinní kan, ah ah, ẹ mọye èébú tí wọ́n ń bú Tinubu, ẹ mọye wàhálà tí wọ́n bá Tinubu fà, kí Tinubu wá torí pé wọ́n bú wọn yẹn kó wá ní ẹ gbogbo wọn tó bú wọn, òun máa pa wọn. Ṣé kò ní pa gbogbo Nàìjíríà tán? Ẹ senator kan bú mi, ẹ máa yọ dànù. Ẹ mọye senator tó máa yọ dànù láòsì. So ìyẹn ni mo kọ̀ rí pé bàbá Ọba Ghandi wọ́n fi ṣe dáadáa díẹ̀. A gbọ́dọ̀ sọ pé àgbàlagbà ṣàṣìṣe. Ìyẹn ni wọ́n fi ṣe dáadáa díẹ̀. Àmọ́ n tá a ṣe ń sọ yìí náà, àtúnṣe tún ṣì wà lórí ẹ̀. Kí làtúnṣe tó wà ń bẹ̀ ni pé ẹ ti ṣe ohun tí ẹ fẹ́ ṣe, ẹ ṣe sọ pé ààfin ló máa máa wà. Then kí ló tún kù? Kan get out. Ẹ ti yanjú ohun tó ń fẹ́ nìyẹn, wọ́n ti gẹ̀ èyí tó kàn wọ́n nìyẹn. Kan get out, kó gba àlàáfíà láàyè nílùú Ògbómọ̀ṣọ́. Èyí tá a dààmú tó, èyí tá a ṣe wàhálà tó, ó di pé a máa máa wá ṣọ́ra wa. Ìwọ ò lè rìn síbí, ìwọ ò lè rìn síbí. Ní last week mo wá sílùú Ògbómọ̀ṣọ́. Èmi tẹ ẹni tèmi àti ẹjọ́ wá wá, ó wá dà má bọ́lẹ̀ nú mọ́tò, má ṣe kinní kan. Mo ní kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò sí nǹkan kan gbà tí mi ìfàdíyà tí mi ṣe nǹkan kan. But mo kàn tún wá wò pé gbà ẹni tá a dẹ̀ wá wá gbà tá a ti pé tó ti lóhun ò sí àrà yẹn jẹ́ àyípadà, because ibi tá a wá ó jìn sí ọ̀dọ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ la ṣe padà lè ní à ń wá sí mọ́sálásí ọjà gbó. Ẹ imagine kẹ máa wá ṣọ́ra wa. Ó dà tẹ bá wá wò ó pé Kàbísọ́ra yóò ní àǹfààní kan tó fẹ́ ṣe lílo Ògbómọ̀ṣọ́ nǹkan, tí n bá wá ní àǹfààní tí mo fẹ́ ṣe nǹkan. So gbogbo àwọn nǹkan yìí, àwọn igun tí wọ́n ń da ìlú rú, igun Àbíbù ni. Lára ẹ̀ ní ọ̀rọ̀kù tó pọ̀, lára ẹ̀ ní orí Ibú TV, lára ẹ̀ ní Mọ̀rúfù tó wà lẹ́kọ̀ọ́, lára ẹ̀ ní Jamiu tó wà ní Kaduna. Àwọn tó ń dà lúrú nìyẹn. Ó ní lecturer mi kan, Mr Bukola, àwọn náà sọ̀rọ̀ mi ní orí péjì Mọ̀rúfù pé ẹ Kàbísọ́ra òun post iṣẹ́ kan, kò yẹ kó post ẹ̀, àwọn náà fi ń da ìlú rú. Mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ amicably. Kódà wọ́n ní kí n fún wọn nọ́mbà, mo ní mi lè fún wọn nọ́mbà torí pé mo mọ̀ pé side yẹn náà wà. Mí ìdẹ̀ nífẹ̀ẹ́ tó jẹ́ pé wọ́n máa wá fún mi nọ́mbà, èèyàn kan máa máa pè mí, a máa wá fẹ́ máa ṣépè tí ò wúlò. Èmi ò dẹ̀ like kéèyàn máa bẹ́ mi ṣépè. So mo ṣe tètè ṣàlàyé fún wọn. So ẹ jẹ́ ká jọ, ẹ jẹ́ àgbàláfíà láàyè. Bàbá tẹ́ ẹ̀ tí ì rí Yorùbá Nation gbà, ẹ jẹ́ kí wọ́n rí ìwà ọmọ Yorùbá lára wa. Kàbísọ̀rọ̀ ò ní sọ ohun tí ò bá rí ní. Tí n bá rí ni máa sọ. Tí n bá dẹ̀ sọ kankan, ẹ lọ kọ́lẹ̀. Tí nǹkan yẹn ò bá jẹ́ 100%, ó gbọ́dọ̀ wà ní 75%. So èmi ò ń ṣe pé ká máa wá parọ́ lórí social media, ká máa, èmi ò ń ṣe bẹ́ẹ̀. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa, kó dúró tì wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ẹni blogger, èyí tó kọ yìí, ó ti fi wọ̀nyí pé lóòtítọ́ àti lódodo ni pé wọ́n attack Àmọ̀tẹ́kùn Oòduà ní ìtí òde ẹ̀ kó rí bẹ́ẹ̀ nínú ìlú tó lọ́ba tó níjòyè. Ọmọ wọn bàbá wa ò ní sọ pé òun ò gbọ́ sílẹ̀ yìí náà. Ó dáa tí kábíyèsí àti bàbá wa Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tó bá wá padà dọ̀rẹ́ lẹ́yìn ọ̀la ńkọ́? Abẹ́ mọ̀ pé Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wọ́n nídìí bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí. Bẹ́ẹ̀ náà ni bàbá Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ nídìí Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Wàláì tàláì, wọ́n nídìí ara wọn tó di kọ́. Wàláì, gbogbo ẹnu lèmi fi sọ tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lọ́dọ̀ wọn, ìwà láì ẹ̀ capable tó Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, wàláì, tí bàbá Ọba Ghandi náà sì mọ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá ọba Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ nídìí bàbá ọba Ghandi tó di kọ́, torí wípé wọ́n mọ̀ yìí pé bàbá ọba Ghandi ó ní àǹfààní kan táwọn náà máa rí lára wọn. Ọjọ́ nídìí ara wọn ni. Ẹ̀dẹ̀ bá rìn wọn jẹ́. Kí ló dé tí wọ́n ok? Ṣé Pàràkò yìí, ṣé wọ́n lè rán Pàràkò yìí? Ó gbó nípa seminar ó ní Pàràkò yìí àtàbíbù lè lọ tí wọ́n lè deliver. Mi fi bà wọ́n jẹ́ o. Ẹ jẹ́ àjọsọ ju pé kán àsán agbádá àti àlìkínbà lọ. Kí ló wà ní upstairs tó fẹ́ deliver?
Ọ̀rọ̀ kù tó pọ̀ tó ń ṣe rádaràda kiri. Ṣé ìyẹn ṣe pèsè, ṣé ó ṣe é mú yangàn pé èèyàn rí? Àbí Mọ̀rúfù tó wà ní Èkó, ìjọ ló ti dógbòmọ̀ṣọ́, ṣé ìyẹn ṣe present pé èèyàn rí? Bàbá wa Bukola lecturer, ẹjẹ́ ẹ sọ, ẹjẹ́ àjọ bira wa léèrè. Ọmọ ò lè dọ́gba. Ìyẹn ni kí bàbá wa Ọba Ghandi lọ mọ̀. Ọmọ ò lè dọ́gba. You cannot expect your son to be equal like you. It's not possible. Ọmọ yìí ń dọ́gba o. Àárọ̀ ọmọ kan tó máa jó nípa le, àmọ́ ó dà, kò gbọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ filẹ̀. Ẹ wo ọdún tí bàbá wa Tinubu ti ń sin MC Olúọmọ bọ̀. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́ MC Olúọmọ kò ń ṣe bàbá wa Tinubu ni? Àmọ́ bàbá wa Tinubu wípé ọmọ eléyìí wúlò fún mi, a gbọ́dọ̀ filẹ̀. Ẹ wò ó dẹ̀ sìn wọ́n dé títí bí ṣé ní òkè kájọ sọ ipe Tinubu di president lẹ́nu. Ẹ gbàgbé o, MC, iṣẹ́ tẹ́ MC ṣe pọ̀ mbẹ́ o. Tí wọn bá ń sìn gbà náà, despite bó ṣe jẹ́ pé MC oní bàbá lè síbẹ̀ tó, ǹjẹ́ bàbá wa Tinubu wọn á rí supporter tó tó bẹ́ẹ̀? Abẹ́ mọye fans, ẹ mọye fans tí MC Olúọmọ ní ni. Bẹ́ẹ̀ náà ni mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ṣe rí. Ó kàwé, PhD holder, ó mọ̀ọ̀yàn, ó lẹ́nu, ó wà vocal, ẹni tí ó lè bá sọ̀rọ̀ kò síbi tí ò ti lè sọ̀rọ̀. Ó lè sọ òyìnbó, ó lè sọ Yorùbá, ó lè sọ Lárúbáwá. Ẹ wá sọ fún mi, gbogbo àwọn tá à ń sọ yìí, ìwo ló lè communicate bẹ́ẹ̀ nu wọn? Àṣà pé ẹ kì í ṣe kinní kan, kì í ṣe kinní kan, kì í ṣe kinní kan. Ọládàyọ̀ tó lóhun òun tíṣà síbi tíṣà primary and secondary school sí, primary and secondary school teacher. Ṣé yẹn ló máa, yẹn ló lè ṣé yẹn tí ò tiẹ̀ lówó tó fẹ́ fi wọ mọ́tò wò Ògbómọ̀ṣọ́? So bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, ẹ sọ fọ́wọn ẹnì yìí pé kán fi yín lẹ̀ lọ́rùn, kán jẹ́ kẹ́ ẹ ríṣẹ́ ṣe. Ó dáa, nírúurú ibẹ̀ yẹn, kírú Àmọ̀tẹ́kùn kó cover abẹ̀, kírú Mẹ́rìdì kó cover abẹ̀, ẹ Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ kó cover abẹ̀. Ẹ wá sọ fún mi, báwo ni yìí ẹ wo bí ìyẹn ṣe máa pọ̀ tó nílùú Ògbómọ̀ṣọ́ nígbà tí gbogbo àwọn blogger tó jẹ́ wọ́n lámìlaka tẹ́mi mọ̀ tí wọ́n gbádùn torí wọ́n pé nílùú Ògbómọ̀ṣọ́ nìyẹn o. Káwa ètò wa rí ká ṣí ẹ̀ pé bàbá Ọba Ghandi deliver àwọn tó ń deliver rèé, tó ṣe kinní kan rèé. So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run tànábì Muhammad, bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣéwù, ẹ wá àtúnṣe láàrin ara yín, ẹ wá àtúnṣe láàrin ara yín, ẹ wá àtúnṣe láàrin ara yín. Lóòótọ́ ọ̀rọ̀ wà ní kóòtù, àmọ́ tẹ bá lè yanjú amicably, kò sí ohun tó burú ńbẹ̀, kò sí ohun tó burú ńbẹ̀ o. Torí pé ibi tá à ń bá a lọ yìí, ó ti ń fẹ́ máa bà everybody lẹ́rù. Ó di pé kélé lọ bí kan attack ẹ̀, kélé lọ bí kan lá attack ẹ̀. Ṣé wàhálà ò ti ń bọ̀ díẹ̀díẹ̀? Òṣèlú 2027 ló ń bọ̀ yìí. Gbogbo ẹ̀yin olóṣèlú nílùú Ògbómọ̀ṣọ́, ṣé kinní yìí ò ní affect yín ṣá? Ẹ̀já gbèsè làákàyè. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kankan wa. Bàbá wa Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, kò ní burú fún yín, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ìlú ò ní tú mọ́ yín lọ́wọ́, ìlú ò sì ní dàrú mọ́ yín lọ́wọ́. Bàbá wa Sheikh Dr. Tọ́lá Yunus Ayélujára Second, ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣéwù, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Àáfà mi, bàbá mi, mentor mi, Ọlọ́run níjó bàjẹ́ fún yín láéláé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àgbà láfíà láàyè. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kankan wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń dà lóru náà, ẹ ṣe sùúrù. Ẹ rántí pé àwọn ọmọ tí náà máa débi gíga lọ́la. Ìyẹn tẹ́ ẹ bá kọ lẹ́tà arú ẹ̀, tẹ́ ẹ bá kọ lẹ́tà kó bàjẹ́ fọmọ lọ́mọ, ó di dandan kọ́ ọmọ tí náà kó ṣoríire. Àmọ́ tẹ́ ẹ bá kọ ohun tí ò dá sọmọ lọ́mọ, ee, àwa ń sọ tiwa. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kankan wa. Ìwọ blogger yìí náà, ẹjọ́ na Àmọ̀tẹ́kùn ni, torí tẹ́ ẹ bá jọ nà ò ní kọrú tó kọ yìí. Ìbádàkíwọ náà kò ṣàtúnṣe lórí ẹ̀. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kankan wa, kò sì ní burú fún wa lágbára Ọlọ́run. Ìgbésí ayé wa ò ní bàjẹ́, ìlú ẹnì kankan wa ò ní dàrú. Ohun tí gbogbo wa ń fẹ́ nílùú Ògbómọ̀ṣọ́ làlàáfíà. Ọlọ́run wa sì jẹ́ kí àlàáfíà kó jọba nínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Sálámù alaykum.